Dédé àsìkò yìí ní gbogbo ìjọba ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ẹgbẹ́ ọ̀dọ́ láti inú ẹgbẹ́ òṣèlú kan ni wọ́n ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà láti kọ̀wé ránṣẹ́ sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá láti pèsè ẹni tí ń fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí ayédèrú adarí àjọ kan. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Nnamdi Kanu, Ejiofor, ni ó ti tan ìmọ́lẹ̀ sí àwọn ọ̀rọ̀ kan tó ṣókùnkùn nípa ti ọ̀rọ̀ Nnamdi Kanu. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke ló ti ya ọjọ́ kan sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi látàrí gbígba ohun tó ní ṣe pẹ̀lú káàdì ètò ìdìbò alálòpẹ́. Iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ti rí ọwọ́ tó ọ̀kan lára àwọn ọmọ ológun èyí tí ń pèsè aṣọ àwọn ọmọ ológun fún àwọn agbésùmọ̀mí. Lẹ́ka eré ìdárayá, ẹni tí ń ṣe eléré ìdárayá tí ń gbé orin sókè, Àkàndá Ìdá, ló tún gba àmì ẹ̀yẹ wúrà fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje tí ń lọ lọ́wọ́. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójòkó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ kan tí wọ́n wá látinú ẹgbẹ́ òṣèlú Labour ni wọ́n ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ ètò ààbò, kí ó sì wá nǹkan ṣe sí ìṣòro ètò ààbò tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ṣe àpèjúwe ìkọlù tó wáyé ní ìlú Òtúpọ̀ àti àgbègbè rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ohun ìrántí lórí ibi tí nǹkan dé dúró nípa ti ìṣòro ètò ààbò tó orílẹ̀-èdè Nàìjíríà kojú. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Ajé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣojú wọn, Òyìnlò, ní ó bu ẹnu àtẹ́ lu ìkọlù náà, tó sì sọ dímọ̀ pé àwọn afurasí Fúlàní ni wọ́n ṣe irúfẹ́ ìkọlù yìí, èyí tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú. Bákan náà ló kọminú wípé irúfẹ́ ìkọlù yìí tó ń wáyé ní apá gúúsù ìpínlẹ̀ Benue ni ó jẹ́ èyí tí kò fi ààyè gba àlàáfíà mọ́, tó sì sọ dímọ̀ pé ìkọlù yìí tó ń wáyé léraléra ni ó ti dàbàrú àwọn nǹkan fún àwọn ará ìlú. Òyìnlò wá ké sí àwọn ẹni tí ń ṣọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè tẹra mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní apá wọn kò ká ìṣòro ètò ààbò mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú, ìpè ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní yóò fún àwọn gómìnà àti àwọn aláṣẹ ìbílẹ̀ ní àwọn ọ̀nà kan láti tẹ̀ jígìrì sí ìdúnkòkò ètò ààbò àti láti lè dáàbò bo ẹ̀mí àti dúkìá. Òyìnlò wá rọ ìjọba ìpínlẹ̀ Benue láti mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, pàápàá jùlọ ní àwọn agbègbè tí wọ́n ti ń kojú ìkọlù àwọn ará bíyì. Lákòótán ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn wà ní ìṣọ̀kan pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n fi ara kó níbi ìkọlù náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lórí ọ̀rọ̀ iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe lórí ẹni tí ń ṣe ayédèrú adarí gbogbogbò fún àjọ kan nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti kọ̀wé sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, láti pèsè arákùnrin yìí ní ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní dédé aago 12 ọ̀sán. Ìgbìmọ̀ yìí ni wọ́n fi àṣẹ yìí léde láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ ìwà ọ̀daràn àti àwọn nǹkan kan mìíràn èyí tí wọ́n fi kan arákùnrin náà, àti wípé àwọn ti rí ìwé ẹ̀sùn kan gbà láti ọ̀dọ̀ iléeṣẹ́ olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ náà, Aṣòfin Yusuf Gadi, ni ó ti sọ dímọ̀ pé fífi ara hàn Adéyẹmí ní iwájú ìgbìmọ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ ló ṣe pàtàkì, nítorí àwọn orúkọ kan àti àwọn orúkọ àwọn ènìyàn kan ni ó ti wà lọ́wọ́ àwọn tí arákùnrin yìí sì gbọ́dọ̀ wá tan ìmọ́lẹ̀ sí lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, nítorí náà ni wọ́n fi kọ̀wé sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè pèsè arákùnrin náà. Bí ẹ kò bá gbàgbé, ìpè iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kọ ìwé ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́ arákùnrin náà lọ́rùn lọ sí ilé ẹjọ́ gíga. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbẹjọ́rò fún olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Nnamdi Kanu, agbẹjọ́rò rẹ̀ tẹ́lẹ̀ rí, Ifeanyi Ejiofor, Ni ó ti fi ohùn léde nípa ti ẹni tí ń ṣe Nnamdi Kanu, gẹ́gẹ́ bí ó ṣe já ìwé gbélé fún wípé òun kò bá ṣiṣẹ́ mọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò rẹ̀. Bákan náà ni ó sọ dímọ̀ pé bí òun ṣe dákẹ́ láti ọjọ́ yìí kò túmọ̀ sí pé òun kò mọ ohun tí òun fẹ́ sọ. Oríṣiríṣi ìkọlù àti ìdúkokò ni òun ti ń gbà. Ejiofor, ẹni tó sọ ilé ìdímọ̀ lẹ́yìn tí Nnamdi Kanu fi àròkọ ọ̀rọ̀ kan ránṣẹ́ láti ibi tí wọ́n fi sí ní ìpínlẹ̀ Sokoto wípé kí wọ́n sọ ọ́ dímọ̀ fún agbẹjọ́rò rẹ̀ wípé òun kò bá ṣiṣẹ́ mọ́, tó sì pagi ìkìlọ̀ fún pé gbogbo àwọn ọ̀rọ̀ àṣírí tó wà láàrin àwọn kò gbọdọ̀ fi léde. Nínú àtẹ̀jáde tí arákùnrin wa fi léde ní ọjọ́ Monday lórí ojú òpó Facebook rẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun yóò ṣe àpèjúwe irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ohun ìdúkokò, gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe ti fi àwọn ènìyàn ṣọ́ òun láti ṣe ìpalára fún òun. Gẹ́gẹ́ bí Ejiofor ṣe ti wá sọ dímọ̀ pé òun yóò farada gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tóun bá fẹ́ sọ àwọn àṣírí, kò sí ohun tó máa ná òun láti sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke Adémọ́lá, ni ó ti kéde ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba láti lè fún wọn láǹfààní láti lọ gba káàdì alálòpẹ́ PVC wọn nípalẹ̀mọ́ ètò ìdìbò sí ipò gómìnà tí ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọ̀rọ̀ àṣẹ yìí ló wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ Ẹ̀dà Àyànlẹ́yẹ Àìná, èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn òṣìṣẹ́. Níbẹ̀ ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ajé òní nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà, Ọláwálé Rasheed, wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí yóò tún fún àwọn òṣìṣẹ́ yìí láàyè láti ṣojúṣe wọn gẹ́gẹ́ bí ará ìlú ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2026 gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adeleke wá rọ gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí ní pé kí wọ́n tẹra mọ́ ọ̀rọ̀ yìí, kí wọ́n sì lọ gba káàdì alálòpẹ́ wọn PVC, kí wọ́n má ṣe tẹsẹ̀ dúró nítorí ó ṣe pàtàkì fún ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà. Iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka ti Hadin Kai, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ológun tí ó ń ṣe bẹ́ẹ̀ pèsè aṣọ fún àwọn ẹni tí ń ṣe agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Zagazola Makama wípé ọwọ́ bá arákùnrin yìí ní ìgbà tí wọ́n ṣiṣẹ́ ìwádìí lé lórí. Lákọ̀ọ́kọ́ ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé arákùnrin yìí ni ó ti kọ́kọ́ fi ibùdó rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ológun láti sá lọ sí ìlú Makurdi kó tó di wípé ọwọ́ òfin bá a. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dúró lásìkò yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ipò ti wà ní àkóló àwọn ọmọ ológun tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀sí ọwọ́ iwájú lé lórí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré ìdárayá àkàndá ẹ̀dá Edidiong Joseph Umoafia ni ó ti gba àmì ẹ̀yẹ wúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ka tí àwọn ọkùnrin tí ń gbé irin níbi ìdíje 2026 Commonwealth Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba àmì wúrà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ gba méjì ní àwọn apá tí àwọn tí ń gbé irin tí ó wúwo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí ẹ kò bá gbàgbé, Ruth Azuko ni ó ti kọ́kọ́ gba àmì ẹ̀yẹ tí a mọ̀ sí silver ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní Umoafia yìí ló tún gba èyí tí ó tún jẹ́ wúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Lápapọ̀, wọ́n ní ikọ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gba àmì ẹ̀yẹ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúkòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.